Ẹ káàbọ̀ sórí ìkànnì Ohun tó ń ṣẹlẹ̀, níbi tá a ti máa wọn òròyìn tó jójúlówó wá fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé a ò ní máa wọn òròyìn tí kìí ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi subscribe, ẹ like, ẹ comment, ẹ pín káàkiri. Ẹ wá nǹkan fìdílé kájọ gbóhun tó ń ṣẹlẹ̀ níkànnì yìí.
Kó yá, òjò péwé kòkò sẹ́, bó lè yá kó yá. Òjò péwé kòkò sẹ́, bó lè yá kó yá. Mo mẹ́mu mẹ́mu, mo dàbí ẹmu, mo mògùrọ̀ títí mo dàbí ìtùn. Òjò péwé, òjò péwé ìkókò, bó bá lè yá kó yá sẹ́, bó lè yá kó yá. Òjò péwé kòkò sẹ́, bó lè yá kó yá. Májàsọ́lá, ẹni bínú ẹ o, èèní roko síbi á ti jẹ. Ìgbòho òòṣà, ẹni bá ti bínú ẹ, èèní roko síbi á ti jẹ. Tó bá roko síbi á ti jẹ, èèní pọnmi síbi á ti mu. Tó bá ṣèṣìṣì pọnmi síbi á ti mu, èèní mọ̀ ọ̀nà tó máa gbà pẹ́ẹ́rẹ́ gbẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Ẹni bínú iṣẹ́ ọwọ́ ẹsẹ̀ láyé mo wí, ẹni bínú ìrù ẹkùn a máa lè kò ní bani. Májàsọ́lá o, ẹni ní kò má ṣe tiẹ̀, tó bá ṣogún ọdún láyé, irú wọn wọn ò ní ṣàlùbáríkà o. Àwa wọ́ gùrùrù nílẹ̀ lọ́la bàbá wa lókè. Ẹ kú Jímọ̀ olóyin èní, báríkà Jímọ̀, ẹ̀mí wa ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Àwọn ọmọ kóòtù òjíire, mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ̀yin ojúlówó ọmọ mùsùlùmí òdodo tí í ṣe talákatakítí. Mo máa kí wa pé a kú Jímọ̀ òní, ẹ̀mí wa ó ṣe púpọ̀ láyé. Mo wá kí gbogbo ọmọ Yorùbá káàkiri, nílé lóko lọ́jà, ní nírìn àjò l'Amẹ́ríkà, ní London, ní Canada, ní Spain, ní France, Ireland, Scotland, Britland, Ipotiland, Lagos land, Akure land, all over the world, níbi tí gbogbo ojúlówó ọmọ Yorùbá bá wà. Àlàáfíà Olódùmarè yóò máa bá yín gbé. Ẹ ní ṣiṣẹ́ fọ̀tá yín jẹ o, láṣẹ Olódùmarè. Ọwọ́ kì í lọ sí àjò kó má padà wá. Bí ẹ ti ń lọ, ẹ máa padà bọ̀. Ìran àgbàrá ni kì í fòkòtò. Ìrì ayé yín ò ní fò yín ru. Ayé ò mà ní sọ yín domi adágún. Ẹ ní ṣòwò sájàdí àpò. Àmì ní ká ẹ máa bá mi ṣe àti àṣẹ. Ó ṣe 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 kò rí kójọ, kò mà ní jẹ́ titi yín. Àwọn alágbèédá ayé wọn à ní ya ọ̀dọ̀ yín. Bọ́n bá dẹ̀ ya ọ̀dọ̀ yín, wọn ò ní lágbára lórí yín láṣẹ Olódùmarè. Ẹ ní bùrìnbùrìn kẹ́ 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 darí ayé yín nù. Bó ṣe máa rí nìyẹn o. Mo tún kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àròlé Awólọ́wọ̀, bàbá dáadáa. Wọ́n ní kí yín, wọ́n ní gẹ̀ yín, wọ́n ní lù yín lọ́gọ ẹnu pé ojúmọ́ rẹ ló mọ yín lénìí. Ojúmọ́ rẹ, ojúmọ́ owó, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìṣerere, ojúmọ́ ìmúgbòòrò láṣẹ Olódùmarè, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀. Bó ṣe máa jẹ́ fún yín nìyẹn o lágbára Ọlọ́run. Ilẹ̀ ò ní yọ̀ yín, afẹ́fẹ́ ò ní ṣòwò òdì sí yín lára o. Èkí tí bàbá ní kí n kí yín nìyẹn. Mo dẹ̀ tún kí yín lórúkọ àwọn àgbààgbà, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. You did not go school? How are you? Bàbá mi. Yes. Mo kí yín o, lọ́kùnrin ni, lóbìnrin, lọ́mọdé ni, lágbà ni. Ayé yín ò ní pẹ̀yìnkìn, ẹ ní tí, ẹ ní ṣá, ẹ ní jọba. Torí tíṣu bá ti jọba lóko, kò wúlò mọ́ ni. Tíṣu bá ti jọba, kò wúlò. Ẹ ní jọba, ẹ ní wà láyé lásán bí aláìsí.
Láṣẹ Olódùmarè, mo kí yín lórúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, akọni Oòduà, májàsọ́lá tiwa nìkan, à ń lé bọ̀ lẹ́yìn, Jagunlabi ńlára wájú, àjọ̀nú aborídèpẹ̀nù, eégún burúkú abitapólì lẹ́yìn. Ọ̀tá nbá ti kú, ọ̀tá ìbáyọ̀mí wọn alálákọ̀ọ́rí ọmọ ti lọ, ó jura wọn lọ. Kàkà kí Olódùmarè, ó jura wọn lọ. Aníyì káyé, ó jura wọn lọ. Apogun pọ̀tẹ́lẹ̀ Yorùbá, ó jura wọn lọ. Ó yàtọ̀ sí àwọn aríkúyẹrí ọlọ́pàá òru lọ́wọ́. Gbogbo orúkọ wọn náà mo fi kí yín, gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ odù tó dá ìwà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọlúàbí nínú ìṣe yín, nínú ọ̀rọ̀ yín, nínú ìrìn yín, nínú ìgbésẹ̀ yín. Ẹ máa bá mi love, ẹ máa bá mi like. Wọ́n flag mi, wọ́n flag, wọ́n á ní oníbẹ̀lẹ́nu yìí títí dé ajá Ìgbòho. Mo dé ọ̀ǹtìtẹ́ bá já ìkànnà lọ́rùn Yorùbá, ó tó gẹ́ alùbàtà ìdárin, ó tó gẹ́ alùbàtà ìdárin. Tí àwọn èèyàn kan bá tẹ̀ máa lu ìran Yorùbá ní jìbìtì, ṣó yẹ kó jẹ́ ọmọ Núpé èyí tó jẹ lára Yorùbá yẹ? Ó tó gẹ́. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Lákọ̀ọ́kọ́, we have different different OPC tí mo dẹ̀ máa fẹ́ yànnàná ẹ̀ kí n tó wọnú ọ̀rọ̀ mi lọ. OPC póríṣi ẹ jẹ́ n sọ pé oríṣi méjì, torí ọmọ burúkú tá à ń sọ nípa ẹ̀ náà ló tú wọn ká, tó pín wọn yẹ́lẹyẹ̀lẹ pẹ̀lú owó Jonathan, 6 billion kan, almost 25 billion owó empowerment. Àwọn kan wà tó jẹ́ pé Oòduà People's Congress, tó jẹ́ bàbá Frederick Fáṣẹ̀hùn ló dá a lẹ̀, leading by bàbá wa Ọ̀ṣíbọ̀tẹ̀. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kẹ́ bá wa pé bàbá wa Ọ̀ṣíbọ̀tẹ̀ jáde síta. Ọmọ Yorùbá fẹ́ gbóhùn lẹ́nu wọn. Mo ti lórí ọ̀fẹ́ àti bá wọn sọ̀rọ̀ láàárọ̀ yìí, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ jẹ́ kájọ bá wọn sọ̀rọ̀. Oníkan là ń jẹ́ kó ṣe é. Bàbá wa Ọ̀ṣíbọ̀tẹ̀ tó lead OPC tí bàbá Frederick Fáṣẹ̀hùn kan jáde síta. Àwa ò fẹ́ gbọ́ ní tì nípa ọ̀dàlẹ̀ people's confusion anymore tí Gani Adams tó lead wọn. Ọmọ oníkan là ń jẹ́ kó ṣe, kó nìkan kó jáde síta, kó jẹ́ kó ṣe. And I thank God for the life of that man. The way wọ́n ṣe bá mi sọ̀rọ̀ lénìí, àwọn ò go against ìrù ẹkùn, torí àwọn mọ̀ pé iṣẹ́ tó yẹ kí gbogbo wa jọ ṣe ni. Inú wọn dùn, ọmọ ọkọ ni wọ́n. Tẹ́ ẹ bá ti rí ọmọ ọkọ, tẹ́ ẹ rí ojúlówó ọmọ ọkọ, ọmọlúàbí, ọmọlúàbí, ọmọ odù tó dá ìwà nínú ìṣe ni, nínú ìwà. Ó ti pẹ́ tí mo ti máa ń sọ pé bẹ́ẹ̀ bá rí èèyàn yìí ò ní kẹ́ ti mọ̀ ọ́. Ó dìgbà n tó bá tinú ẹ̀ jáde lẹ́ máa fi mọ̀ pé irú èèyàn tó jẹ́. Bàbá Ọ̀ṣíbọ̀tẹ̀, àwa ojúlówó ọmọ Yorùbá fẹ́ gbóhùn yín. This time around, you must come out and say something. Enough is enough fún ọlọ́pàá òru tí ń tan ọmọ Yorùbá jẹ, tí ń gbájú ọmọ Yorùbá. Enough is enough fún Ganiyat Adamu, tí àwa kan mọ̀ sí Gani Adams, láti máa ṣílẹ̀kùn fún olè máa pa ìran Yorùbá mọ́. Enough is enough. They are threatening me lẹ́kìtì tá a jọ wo lẹ́kìtì tí mo wà yìí. Mo sọ fún wọn pé Adó lèmi wà, ẹ̀rù wọn ò bà mí, wọn tó nǹkan kan. A máa fi wọn bígbà téèyàn bá fi tábà ni. But it's enough is enough. Ìgbé ayé òṣì, ìgbé ayé ìdààmú, ìgbé ayé ìranù tí Gani gbé nílẹ̀ Yorùbá, ó tó gẹ́ pẹ̀lú àwọn tó ti kó orí wọn sábẹ́, àwọn tó ti kó orí wọn sábẹ́ tí tó jẹ́ pé òun ló ń lo kádàrá wọn. Ló jẹ́ kí n wá jáde láàárọ̀ yìí pé lákọ̀ọ́kọ́, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, Bàbá Ọ̀ṣíbọ̀tẹ̀ must address the Yorùbás, the original authentic Oòduà People's Congress.
Leading by Comrade Ọ̀ṣíbọ̀tẹ̀, àwọn gangan ní OPC. Àti bá àwọn New Era sọ̀rọ̀ àtàwọn reform, àwọn tá a mọ̀ ní ojúlówó ọmọ ọkọ nìyẹn. Ó ti pẹ́ tí mo ti sọ fún yín pé ẹgbẹ́ tí ọmọ àlè bá ti, tí ọmọ àjòjì bá ti lead ẹgbẹ́ kan ní ilẹ̀ Yorùbá, irú ẹgbẹ́ yẹn máa ń fọ́ ni, torí òun ò ní wá nǹkan rere. Nígbà tẹ́ bá ní kí Gani wá dúró, tí a ní tó ń pera ẹ̀ ní olórí ogun ilẹ̀ Yorùbá, tó dẹ̀ jẹ́ pé ìran ẹ̀ ní dógun jà wá, ẹ mọ̀ pé ẹ̀yìn wọn ló máa wà. Bàbá mi ọmọọba Abíọ́dún Shapu the Grace, ṣé ẹ ti rọ́wọ́ mi? Mo ti n tẹ́ ní send, mo ti send ẹ̀. Now, n tí mo fẹ́ sọ láàárọ̀ yìí ò pọ̀. Ẹni wọn tí ó jẹ, torí pé Yorùbá gẹ́gẹ́gẹ́gẹ́ ní orí ọ̀fẹ́ láti máa mu Yorùbá bí ẹni mu ẹran, tó gbẹ́nu ti Yorùbá tí mu Yorùbá bígbà tí ẹ̀fọn bá mu ẹ̀jẹ̀ èèyàn. Àtẹ̀mí àtẹ̀yìn gbẹ́dọ̀ fòpin sí. Mo ní inú mi dùn lára àwọn tá a jọ dìde ní ìlú tí mo ti jáde wà lórí program yìí. Ohun táwọn bàbá wa máa ń sọ fún wa ń gbà yẹn ni pé ẹ mọ̀ lé owó, orúkọ ni ẹ lé. Àbí ìyá mi Fúnkẹ́ Olúfúnkẹ́ Adéyẹmí, wọ́n ní ẹ mọ̀ lé owó, orúkọ ni kẹ́ ẹ lé. Nígbà tẹ́ ẹ bá ní orúkọ tó dáa tán, owó ó wọlé nírọ̀rùn. Ṣùgbọ́n ẹni bá ti lé owó, torúkọ yẹn bá dé lójijì, á bàjẹ́ lójijì. Mo lẹ́ni tó dìde torí pé orí ọ̀fẹ́ rèé láti máa ń gbá Yorùbá sọ̀tún, máa ń gbá Yorùbá lóṣòṣì. Àwọn bàbá wa láyé àtijọ́ bọ́n ṣe tọ́ àwa, ẹni bá ti ń bu àṣírí ọ̀daràn, ọ̀daràn ni lónítọ̀ náà. Ẹni bá ti ń bu àṣírí apani, tọ́nilágbájá apààyàn ni, tó dẹ̀ mọ̀ pé lóòótọ́ lódodo apààyàn ni, tó ń bu àṣírí ẹ̀, ìwọ tó ń bu àṣírí ẹ̀ gangan, apààyàn náà ni ẹ́. Tọ́mání lágbájá olè ló ń jà ó, tí ó dẹ̀ rí pé lóòótọ́ ó ń jí ewúrẹ́ eléwúrẹ́ bí ìkan nínú ọmọ bàbá ga, àwọn ọmọ tó ń tẹ̀lé Gani, wọ́n ní bàbá títí ẹ̀ máa ń jí ewúrẹ́ ní Òde Òmù ni, tó wá ní rárá, tó ń cover ẹ̀ rárá pé kò jí ewúrẹ́, ìwọ tó ń cover ẹ̀yẹ, tó ń bu àṣírí ẹ̀yẹ, olè náà nìwọ náà. So if the Yorùbás tábà lórí ọ̀fẹ́ láti tú àṣírí àwọn tó ń kó wa sínú ìgbèkùn àwọn Fúlàní tó fi ń rí wa pa, tábà dákẹ́, a jẹ́ pé àwa fúnra wa là ń para wa. Orúkọ ni first, yes, I know. N tó fi bí àwa lẹ́kìtì sóńdó nìyẹn. Ní Yorùbá fi ń sọ wípé ẹni tó gbé epo lájà kì í ṣolè, ẹni tó gbálẹ̀ gangan ló lè. Bóyá ẹni tó gbé epo lájà, ó ti gbé epo yẹ tán, àti bọ́lẹ̀ wá dìṣòro. Bóyá tí ò bá rẹ̀ ní gbálẹ̀, oní tó lepo lè ka mọ́bẹ̀ pé àṣé ìwọ ló ń jalè, àṣírí túlẹ̀ ní. Ṣùgbọ́n ìwọ tó gbálẹ̀ ló ràn lọ́wọ́. Ẹnikẹ́ni tó bá ti ń bu àṣírí olè, ọ̀daràn. Èkìtì ń bíbẹ̀ wọ́n ní ẹni bá ti ń parọ́ á jalè. Ẹni bá ti ń bu àṣírí ọ̀dàlẹ̀, olè, ẹni náà olè náà ni, ọ̀dàlẹ̀ ni, apààyàn náà ni. Èrèdí tí gbogbo ọmọ Yorùbá gbẹ́dọ̀ dìde nìyẹn. This time around, Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ fẹ́ fi òpin sí iṣẹ́ aburú tí Mrs Gani Adamu ń ṣe nílẹ̀ Yorùbá, di ààrẹ Aríkúyẹrí, ààrẹ jọ̀lọ́. Ẹ rí báwọn ọmọ ẹ ṣe jáde síta, bó ṣe jáde síta. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ṣé ẹ mọ̀ wọ́n tẹ́lẹ̀? Ṣé ẹ mọ̀ wọ́n? Ẹ rí bó ṣe já. Ìkan nínú àwọn ẹ̀gbọ́n mi náà ti tú wọlé. Àwọn tó lè máa sọ nìyẹn pé bíbí tán bí àwa, bí mo ṣe ṣì wà yín sìn, tí 10 million bá wọnú account mi gbè, family sì máa ṣe meeting lórí mi pé iṣẹ́ wo ni mo ṣe. Ṣé kìí ṣe nǹkan tó máa fi borúkọ ẹbí jẹ́? Òun ló fi dàbí pé ẹ fi bẹ́ẹ̀ máa rí olè lẹ́kìtì. Àní bíbí ni. So tá a bá ti kọ̀, tá a jọ jìjà yìí náà, ká ṣíṣọ lójú eégún pé àṣé Gani Adams, ìwọ ló wà nídìí ẹ̀. Rasaq Arógundádé, chairman àwọn OPC New Era. Ó ní ní ọdún kan wọ́n ń lọ sí Arigidi. Ó ní nígbà tó dé Arigidi tán, Gani ò mọlé bàbá ẹ̀, kò mọlé bàbá ẹ̀, nítorí pé he was not belong to that town. Kò lè tọ́ka pé ilé bàbá òun lélẹ́yìí. Let me tell you one thing. Ìjẹ̀gbọ̀n làwa ṣe táwa fi kó lẹ́kìtì mi báyìí. Mo wá sọ wípé tí mi bá níyàwó kí n lọ́mọ yìí ní padà wálé. Mo lò 24 years lẹ́kọ̀ọ́ kí tó tún fẹsẹ̀ tẹ Èkìtì. Ní gẹ́rẹ́ tí mò ń bọ̀ ya ya, mi ò ṣìnà lé bàbá mi, torí pé ọmọ ọkọ ni mí, ọmọ ọkọ gidi. This is time. Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ fẹ́ fi ìrù ẹkùn máa tú àṣírí àwọn aṣebi nílẹ̀ Yorùbá. Ẹ̀rí bí Gani ṣe kó wọn síta, ìṣódà àti àwọn tó jẹ́ pé wọ́n fi Yorùbá ń jẹ oúnjẹ rèé. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Kí n bẹ̀rẹ̀ báyìí. Generation àwa tá a wà yìí, tẹ́ máa ní ká máa dárúkọ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ nínú wa gbọ́ pé bàbá Samuel Akíntọ́lá, inú ìwé la ti kà pé Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọdún wo náà ti pa bàbá yẹn? Majority of us, nígbà tó pa bàbá yẹn, bàbá wa Akíntọ́lá, wọn àti ìbí ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Àwọn bàbá tó ń dẹ̀ ti bí ń gbà yẹn, wọ́n sì wà láyé. Olóyè mélòó ni bàbá Akíntọ́lá yàn? Ṣé ó yan òsì Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣé ó yan ọ̀tún Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣé ó yan bọ́ba jíròrò Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣé ó yan àgbà akin Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣé ó yan arógunmọ́tìdí tí ń rogun tí ń sáǹsì Ààrẹ Ọ̀nà Kakanfò? The answer is no. Èyí tí gbogbo wa lè sọ nípa ẹ̀ dáadáa láwa kan, tó jẹ́ pé àwọn kan náà ò tún lè sọ nípa ẹ̀, òní ti Moshood Káṣímáwò Ọláwálé Abíọ́lá, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Nígbà tí Abíọ́lá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ dákun, ẹ dábọ̀, tí n bá ti ń parọ́, ẹ má sọ pé irọ́ ni bàbá Èkìtì ń pa ní comment section. Olóyè mélòó ni Abíọ́lá yàn pé nígbà tó ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò yìí o, oyè báyìí ó yẹ kí ake Ààrẹ Ọ̀nà Kakanfò kó ní ìjòyè títí ẹ̀? Ǹjẹ́ ẹ gbọ́ kí Abíọ́lá sọ wípé nígbà tó ń ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò yìí, òun ò gbẹ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba kankan mọ́? Òun ò gbẹ́dọ̀ tẹ̀ fún ọba kankan mọ́? Nígbà tí bàbá Lámídì Aláàfin Ọ̀yọ́ fojú kan Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni Ọ̀jájá Ògúnlùsì, Ọ̀jájá tí jáde ọlọ̀tẹ̀ mọ́lẹ̀, bàbá Aláàfin Ọ̀yọ́ tẹ̀. Nínú interview kan, bàbá ní kò sógun mọ́, kò síjà mọ́. Ó ní bàbá wá kí ọmọ ẹ̀ ní, ìyẹn nípa Aláàfin wá kí ẹ̀, Ọ̀nìrìṣà wá kí ọmọ ẹ̀. Aláàfin ló dẹ̀ ń fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Nígbà tẹ́ni tó ń fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ tó ń tẹ̀ fún ọba kan, tí ẹni tá a fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò pé Aláàfin sọ pé òun ò gbọdọ̀ dọ̀bálẹ̀ fọba kankan mọ́ nílẹ̀ Yorùbá, ẹ mọ̀ pé inú ìgbèkùn ní Gani kó wá lọ. Inú ìgbèkùn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn, ẹ máa ṣòfò gbẹ̀yìn ni, ẹ máa ṣòfò. The movement of truth has come. Àkókò tó do ọ̀rọ̀ ti dé táwọn ọmọ ṣiṣọ́ lójú irọ́ tẹ̀ ti ń pa. Nígbà tí Gani di Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè pọ̀ rẹpẹtẹ tó ti jẹ. Bó ṣe ń fi wọ́n jẹ ńlẹ́ ló fi wọ́n jẹ lódì lókè òkun, torí owó wọlé. Ẹni bá ti fún ní chieftaincies, ó léye tó máa gbà. Àtẹni tí ò lè dá ẹ̀dìyẹ pa òun lẹ gbọ́ tán ní Gani gan fún ara ẹ̀ lè sáré ju rélùwéè lọ. Mo close mọ́mọ́ àwọn ọmọ Ọ̀wọ̀ àìṣe mítì lánàá. Wọ́n ní bàbá tán bá bí Gani dáa fún ara ẹ̀, kó jáde síta lórí social media, kó ní gbogbo ohun tí ọmọ yẹn sọ pé irọ́ ni. Àwọn wọn wá túṣu désàlẹ̀ ìkòkò pé fèrèfèrè lọmọ yẹn sì ń sọ̀sà. Wọ́n dẹ̀ ti fún, wọ́n ti gbé mi dé àwọn level kan, wọ́n ti gbé mi dé level kan tí mo rí pé Yorùbá máa kú àkómọ́ra o.
Ibi tí mò ń lọ rèé, ibi tí mò ń lọ rèé. Yorùbá ní pé tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọn ni kò lè pani mọ́. Irọ́ no, tó o bá gbégbèsè á pa ẹ́ o. Tọ́lọ́run bá ti mọ̀ pé ọ̀tá ẹ lélẹ́yìí, tó o dẹ̀ lágbára ẹ̀, ìsáídà kó o sá fún ọ, kó o dojú ìjà kọ́, kẹjọ jà, kó o ṣẹ́gun ẹ̀. Ṣùgbọ́n tó bá sọ pé ọ̀tá ẹ lélẹ́yìí, tó ń wo nínú pé kúkú ti sọ pé ọ̀tá mi ni, oh God, tó bá ka ẹ mọ́ kọ́nà, ojú ọlọ́mọ òtó àfẹ́ dàta ni. Now, mo ti sọ nípa Ààrẹ Ọ̀nà Kakanfò mẹ́ta. Bàbá wa Samuel Akíntọ́lá ò fìyàn kankan joyè. Bàbá wa Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá kò fìyàn kankan joyè. Ṣùgbọ́n nígbà tí oyè bọ́ sí ọwọ́ ọmọ Núpé àjòjì, Núpé Fúlàní, tó oyè bọ́ sọ́wọ́ ẹ̀, ẹ má gbàgbé o, bàbá kan sọ wípé bàbá ẹ̀ jalè, ó sá wá sí Arigidi ni o. Kẹ́ ẹ lè mọ̀ pé ẹ̀jẹ̀ olè wà lójú nínú blood Gani. Òun kàn wá modernize olè yẹ, ó modernize olè yẹ, ó wá ń ja Yorùbá lólè. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò dẹ̀ fúnra. But the movement of truth has come. The movement of truth has come. This time around, we must listen, most especially àwa tá a jẹ́ ojúlówó ọmọ káàárọ̀ oòjíire, àwa ọmọ ọkọ tí ò yẹ ká máa dọ̀bálẹ̀ fún àwọn àjòjì. Ṣe rí àwọn tó tẹ̀lé Gani lẹ́yìn, ó ti ra wọ́n yè ni, ó ti ra ọ̀pọ̀lọpọ̀ wọn níyè. Èyí tí ò ra níyè nínú wọn, ó ti fún wọn ní orí ọ̀fẹ́. Àwọn iye ló lọ ń pa owó wá fún, bóyá 10% ló fún wọn ní, bóyá 20% ní ló ń fún wọn. Òun lè fi rí wọn tí gbogbo wọn náà máa ká gbádà white sọ́rùn. Owó ọmọ Yorùbá ni. Majority of them, wọn ní business kankan tá ń ṣe, kò lóko, kò lódò. Ọmọ yín ò ṣàgbàfọ̀, òun káṣọ wálé. Ọmọ yín ò ṣàyè dáko oṣù, òun kóṣù wálé lójoojúmọ́. Ẹ ti mọ̀, ẹ rójú olè ẹ mú ni. Are you getting me? Hmm? Ṣé ẹ̀ ń gbọ́ mi yé? Mo wá fi àkókò ìmọ̀ràn mi ní ìmọ̀ràn sí gbogbo ọmọ Yorùbá tó wà nílé àtẹ̀yin tẹ́ wà l'abroad. Gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ pé iṣẹ́ inú òtútù ó lágbára, Gani á wá parọ́ fún yín, ẹ̀ tún kówó fún á, ló ń dá OPU lẹ̀. OPU, wọ́n wà ní 130 kìíní kan state in the country, both home and abroad. Ó ń gbà yín ni, ibi tó ti ń rí owó nìyẹn. Ayé tó ń jẹ ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ owó yẹn gan ẹ̀ lè jẹ́. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ìjàpá yánríbo ni. Wọ́n ṣe mẹ́fà síbì kan, nǹkan ṣe márùn-ún, wọ́n mú wọ́n fún wọn ní nǹkan márùn-ún, mẹ́fà dẹ̀ ni wọ́n. Ìjàpá ní ká má worry, òun ò kúkú ní tọrọ títẹ̀, òun ò lágbájá. Ó mú ìkíní, ó fún ẹnì kíní, òun ló pín nǹkan márùn-ún yẹn fáwọn márùn tó kù. Ó ní ká máa fún un ní àfọ àfún ní tọ̀dọ̀ wọn, bó dẹ̀ jẹ́ kọ́tàkọ́tà ní ká máa fún òun. Ẹ mọ̀ pé at the end of the day, tí ìjàpá máa ju títí gbogbo wọn lọ. Ìgbé ayé tí Gani ń fàyè yín gbé nìyẹn. Gani ń dọ́gbọ́n lù yín ní jìbìtì ni. Tó bá wá in security ilẹ̀ Yorùbá, bí wọ́n ṣe pa Yorùbá, we must strategize. Ẹ̀ tún kówó fún níjọ́ tó ti ń gbowó lọ́wọ́ yín, iṣẹ́ wo ló ṣe? We are not talking about riot. Hmm? We are not talking about what? Riot. We are talking about somebody that will face the Fulani. Kama yé káyé jí wa gbé mọ́. Nígbà tó rí pé ìrù ẹkùn dé, ó rí pé ọ̀nà ìjẹ́ òun ní ìrù ẹkùn fẹ́ block yìí. That is why tẹ́fìrí tó jáde títa tó ń gbó bí ajá tí Gani da dìgbòlugi. Ọ̀rí ọ̀rọ̀ ìrù ẹkùn kò lè sùn mọ́. Ó gborun lójú ẹ̀, ó gbà láàfíà lọ́wọ́ ẹ̀, ó kó bànújẹ́ sí lọ́kàn pé bó lọmọdé ṣe máa tún wá dá ìrù ẹkùn lẹ̀ náà. Ọ̀nà ìjẹ́ òun lọmọdé fẹ́ dì í. Ẹ̀yin tí Gani fi ń ṣe ìjẹ́ l'Amẹ́ríkà, ní London, ní Canada, ní Ireland, ní British, Dé Japan, tẹ máa dé, tẹ ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá dé, Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí ogun ilẹ̀ Yorùbá, ó ń gbá yín ni. Ẹ mọ̀ pé ẹni máa máa jalè, ẹnu ẹ̀ máa dùn, ẹnu ẹ̀ dùn ni. He have nothing to offer us in Yorùbá land, torí pé kì í ṣara wa. Táwọn kan bá dẹ̀, àwọn kan wà tán náà ń kóra wọn jẹ papọ̀ pé wọ́n fẹ́ pè wọn àti Sunday Igboho papọ̀, kò lè work. Ọmọ ọkọ ò lè ever bá ọmọ ọmọ àjòjì. Ẹgbọ́n aláfẹ́ ṣe ọ̀rọ̀ security kí Fúlàní ó má pa wá mọ́, aláfẹ́ gbára wa lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ wá tún ní ẹ fẹ́ sọ̀rọ̀ ìkọ̀kọ̀, ọ̀rọ̀ àṣírí, ẹ tún wá gbé ọ̀tá ayé, ìkan nínú àwọn ọmọ ọ̀tá yẹn tó wá pè sínú meeting ọ̀hún. Ẹ̀jẹ̀ máa rùn. Gani yìí ṣara wa. So mo bẹ̀ ẹ̀yin ọ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà l'Amẹ́ríkà, tẹ́ ẹ wà ní London, Canada ní, most especially ẹ̀yin tẹ́ ẹ wà ní Ireland àti France, ó máa rí yín gbá ń bẹ̀ dáadáa, ó máa rí yín gbá níbẹ̀ dáadáa. Ireland, France and London. Ẹ̀rí dẹ̀ wà, àwọn tó ti dá Yorùbá One Voice tó ti dálẹ̀, tó débẹ̀, tó ní dandandan wọ́n gbẹ́dọ̀ fi ń jẹ president, pé a ti ní president sa tó dẹ̀ capable, lóní ìsókè kan fi ń jẹ life patron, torí pé kó lè máa rí owó gbà ń bẹ̀. Ẹgbẹ́ bàbá ẹ̀ ni wọ́n o. It is time for you to open your eyes. Gani is not part of us. Kì í ṣara wa. Ó wá lù wá ní jìbìtì ni. Ṣé mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n jórúkọ Yorùbá, wọ́n wá máa forúkọ Yorùbá yẹn, wọ́n máa fi lù wá ní jìbìtì. And I want you to know this. Punch gbé síta ọ̀rọ̀ tí mo sọ, ẹ lọ wá, ẹ lọ wá ní The Punch, pé nígbà tí wọ́n ń dá OPC lẹ̀, original OPC, Oòduà People's Congress, Gani was not there. Yẹn ni pé Gani ò sí ń bẹ̀. Àwọn bàbá yẹn pè wá ni pé wá jẹ́ youth leader. Ó dẹ̀ kawọ́ àwọn bàbá yẹn sẹ́yìn, ó ṣe àwọn bàbá yẹn nígbò. Majority àwọn tẹ̀ ń wò tó ń kó agbádá white tẹ̀lé lẹ́yìn kiri, àmọ́ wọn, àwọn tó ń já báàgì gbà lábẹ́ bíríìjì lóṣòdì ló pọ̀ jù nù wọn. Ìkan wà Mushin lòún base sí, eléyìí tó base sójú Ẹlẹ́gba. Àwọn tó ń já báàgì, tó ń já owó gbà lábẹ́ bíríìjì ní Èkó ló lọ. Òun lè fi rí wọn pé majority àwọn tó ń jáde síta, àwọn ará Èkó ni, àwọn ará Èkó, àwọn ará Èkó. Òun lọmọ yẹn fi sọ pé èyí Èkó ẹ̀ gọ̀ náà wá pé ẹja jọ jìjà kínní, àwọn máa kálé àwọn bàbá yẹn kò nú OPC yẹ ká gbàjọba lọ́wọ́ wọn. Ẹni bá létí kó gbọ́. Majority of us know nígbà tí kinní yẹn ń gbóná, tí ọmọkùnrin tó dá fashion lẹ̀, ẹ kàn gbé sínú ìran yín, kẹ́ wá wo iye ọmọ ẹ̀mí ọmọ Yorùbá tó ti kú ní wàhálà tó dálẹ̀ ńlẹ̀ Yorùbá, to show you that pé ẹ̀mí Yorùbá ò ní, kò ní meaning. Ohun tó dẹ̀ ń wá rèé. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní London, tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ wà ní France and inland Ireland, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lẹ́yìn odi, kẹ́pẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá, Oòduà, ẹ̀ afẹ́ wálé. Ọ̀rọ̀ insecurity táwọn Fúlàní ń pa wáyé náà ni sàbíyà, ẹ lè bá wa rí ọmọ àwọn boys bíi mẹ́rin ọ̀ márùn-ún. Ah, èèyàn kankan ní wọ́n máa gba 200,000. Ọ bàbá tó bá ti jẹ́ yẹn ni owó ò tó ẹ̀mí, we pay. That is 1 million. Àwọn wèrè tó dẹ̀ máa kó tì wọ́n lẹ́yìn, 30 30,000 ló máa fún wọn. 30 30,000 ní lọ́ngbà. Bó ṣe ń gbá gbogbo yín nìyẹn. But this time around, irú ẹ̀kọ́ has come. Tó bá ti jẹ́ ojúlówó ọmọ Yorùbá tó land, irú ẹkùn will secure you, torí ìlú ẹkùn á ti fọ gbogbo ẹ̀ mọ́ kẹ́ ẹ tó dé. Ohun tó fi ń gbógun ti Sunday Ìgbòho nìyẹn o, torí Sunday Ìgbòho ò ní lo security ti tiẹ̀ kó máa fi gbowó lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá pé torí pé ẹ̀ ń bọ̀ ńlé. Sunday Ìgbòho jáde kí ẹ̀yin tẹ́ ẹ wà lájò kẹ́ ẹ bá lè fi ìtura àti ìfọ̀kànbalẹ̀ wálé ni. Ẹgbẹ́ mi àbẹ́ ẹ̀gbẹ́ dáhùn. Ohun tó dẹ̀ ń lò àti ráwọn tó ń lò fún dáadáa, tó jẹ́ pé táwọn bá ti ń lọ ìjọ, táwọn bá ti dé, Náà ti máa remit owó yẹn sínú account ẹ̀, oní 1 million, oní 2 million tẹ́tí ń pè wá tán sọ. At the end of the day, 30,000 ló ń fún àwọn ọmọ yẹn, torí pé ó ti ra wọn níyè. Ó ń lo Yorùbá, ìṣòro Yorùbá lòun ń lò láti fi máa make money. So ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ bá sì ń fall sí trap Gani Adams, it is a pity. A jẹ́ pé ẹ̀yin fúnra yín lẹ sílẹ̀kùn àgbàná fún ara yín. A jẹ́ pé ẹ̀yin fúnra yín lẹ mọ̀ọ́mọ̀ gbẹ́ kòtò àgbàná tẹ̀ ń dá fún, because Gani did not have anything to offer you, either you like it or not. Òdodo ọ̀rọ̀ ní ká má sọ ọ́. Ẹni tí ò lógun ní Arigidi ni tí pera ẹ̀ ń lógun lẹ́kọ̀ọ́. Ẹni tí ò lógun ní Arigidi ni tí pera ẹ̀ ń lógun nílẹ̀ gbogbo Yorùbá. Ìròyìn dé ọwọ́ mi pé kì í ṣe Ọ̀wọ̀ nìkan ló ti sá. Mo ní mo ti wádìí ẹ̀ jìnnà. Ó kù sọ́wọ́ àwa ọmọ Yorùbá. Ẹ ti rí, ó ń fi OPC yẹn ń gbá ọmọ Yorùbá ní pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò. Èrè ìdí nìyẹn tí òfin fẹ́ kí anybody ó jáde síta. Èrè ìdí nìyẹn, ó ti rí pé ọ̀nà tóun lè fi gbà jẹun rèé, ló fi ti àwọn bàbá yẹn sẹ́gbẹ̀ẹ́ kóun lè máa ráyè máa gbá wọn nígbàkúgbà. We must not allow him again. Sorry, we must not allow her again, Mrs. Gani Adams. Gbogbo yín, òfò lómi lẹ máa ṣe pápátá, òfò lómi ẹ̀fọ́ ṣe. Ẹ jáde síta. Ta ló kọ́ Sunday Igboho níṣẹ́? Ṣé ó jagun rí ni? Ogun mélòó ni ẹ jà rí? Ṣé ogun abẹ́ bíríìjì níbi tẹ́ ti ń já báàgì oníbáàgì? Ẹ dá mi lóhùn, ogun mélòó ni Gani jà? Ṣé ńgbà tí ó tó yí ọwọ́ àwọn bàbá oníbàbà sẹ́yìn, tó gba ohun tí ò mọ̀ ìpínlẹ̀? He did not have a vision for the Yoruba race because he's not a Yoruba man. Tẹ́ bá rí ìsọ̀rọ̀ sí Gani, ẹ mọ̀ pé kò sí ní tán pè ní ọmọlúàbí nínú ọ̀rọ̀ ẹ̀. Tẹ́ bá rí ìsọ̀rọ̀ sí Gani, ẹ trace ẹ ní rí àpẹẹrẹ Yorùbá ń bẹ̀. Very arrogance, Very arrogance. Ó dé fìlà ìgbéraga, ó wẹ̀wù ìgbéraga, ó fi bàtà ìgbéraga lé, ó gbé ọ̀pá òró ìgbéraga, ó gbé dání. Very arrogance. Àwọn tó jọba nílẹ̀ Yorùbá gan, tán bá ń rìn bọ̀, ẹ̀ sì tún rí ìrìn ìrìn pé ọmọlúàbí ni wọ́n lódìdí ọba. Ṣùgbọ́n òun ó fẹ́ ká gbogbo Yorùbá sí under ẹ̀, kí gbogbo Yorùbá máa tẹríba fún ni. Tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀, a jẹ́ pé a gbé ìkọ̀kan ní Fúlàní ọmọ wọlé wa tí ọmọ mú wa, torí ọmọ wọn ti wà ní ìṣàkóso. This time around, everybody, every one of us must reject Gani Adams. Ọ̀yọ́ tó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gan, ó ń jà wọ́n lólè ń bẹ̀. Ṣe mọ̀ pé ìtàn tó ń pọ̀ fún wa tẹ́lẹ̀ ni Aláàfin nìkan ló lè ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò? Ọmọ ọdún mélòó ni? Ta ló sọ fún? Ṣé bàbá ẹ̀ tí ò ń ṣe Yorùbá ló sọ fún pé Aláàfin ni mo ń ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò? Thank God for the life of Kábíyèsí Ọ̀wọ́ Adé tòní, Aláàfin tòní, pé Ààrẹ Gani, ohun gbogbo tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ó tó àmójútó, ó yá, wá nǹkan kan ṣe sí. Ó mà ti ń lọ láti February, kí la wà yìí? July, kò tí ì rí nǹkan kan ṣe sí. Ó dẹ̀ ní ẹ fún mi lóṣù 6, gbogbo ẹ̀ máa lọlẹ̀, máa lọlẹ̀. Ó lè ní gbogbo wọn, ó lè, ó lè. Wọ́n wá rí wípé ìrù ẹkùn dé, opportunity láti máa rówó raṣọ funfun lọmọ Sunday Igboho fẹ́ dí. Wọ́n wá rí pé ìrù ẹkùn dé, ìkòkò ọbẹ̀ wọn ni ìrù ẹkùn fẹ́ fọ́. Ó dẹ̀ máa fọ́. Abẹ́rẹ́ ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ yín, ó dètè. Yes, ẹ̀bá ẹ̀ kábàámọ̀ ní pé ẹ̀bá mọ̀ kẹ́ má ta sí Sunday Igboho. Bóyá tẹ́ ẹ̀ bá ta sí Sunday Igboho, ìdí lítúlítú àwọn tẹ́ ẹ̀ ń gbà, ẹ̀ bá sì máa rí wọn gbá lọ. Àtẹ̀yìn dídìrín ọmọ Yorùbá, ẹ̀yin òpònú ọmọ Yorùbá tó fi joyè, tẹ́yìn náà máa bọ̀, tẹ́ ẹ̀ kó àkànṣọ́rùn. Ẹ mọ̀ pé àkùnkọ́ lẹ kó sọ́rùn, ẹ̀wọ̀n ìdè lẹ kó sọ́rùn yẹn. Ẹ máa bọ̀ nílé. Ẹ ó yẹ ká wá nǹkan fún ààrẹ oní 10 million, oní 20 million. Ẹ̀ ń ṣòwò àṣedànù. Ń tẹ́ ẹ lè fún ẹbí yín, ẹ̀ ń fún Gani. It is better you face your family. It is better we join hand together to defend our land. Èrèdí tí ìlú ẹkùn fi jáde síta nìyẹn.
Ìrù ẹkùn ló dẹ̀ jáde síta ní ìbànújẹ́ dé bá Gani àtàwọn ọmọ ogun ẹ̀. Lẹ́rí odidi àgbàlagbà tó jẹ́ pé etí ló gba fìlà dúró lòun náà jáde síta, wọ́n gbé jáde síta. Lẹ́rí ọmọ kékeré tí ò tí ì mọ báyé òun ṣe máa rí lọ́jọ́ ọ̀la tán gbé náà síta. Kẹ́ ẹ lè mọ̀ wípé ó ń jó wọn, e dey pepper them. As e dey sweet us, e dey pepper them. Kí ni ìṣòro wọn? Òun náà ní pé ìrù ẹkùn jáde síta. Tẹ́ gbọ́ mi, wọ́n wà lára àwọn tí ò fẹ́ kí Sunday Igboho padà dé, torí wọ́n rí Sunday Igboho gẹ́gẹ́ bí threatening. Ṣe bí bàbá Ọ̀ṣẹ́bọ̀tẹ́ ni mo pè lénìí, he did not see Sunday Igboho as a threatening. Rasaq Arógundádé nìyẹn, he did not see Sunday Igboho as a threatening. Àwọn bàbá wa Àgbẹ̀kọ̀yà nìyẹn, they did not see Sunday Igboho as a threatening, pé ogun tó ń ja Yorùbá ìgbẹ́dọ̀ dópin, pé àbùkù ńlá ló jẹ́ fún gbogbo wa kí ìran Yorùbá má lè rìn bó ṣe wù ú lórí ilẹ̀ wọn. But nígbà tó máa jòjì dé, ó rí wípé ọmọ ọkọ fẹ́ dìnà ẹ̀jẹ̀ òun ló fẹ́ fi gbógun tì í. It is me and you that we say no to the Gani Adams agenda in Yorùbá land. Mo kí yín pé ẹ kú òwúrọ̀ o. Ojúmọ́ rẹ ló tún mọ́ yín lénìí. Ẹ tún padà rí mi nírọ̀lẹ́ láṣẹ Olódùmarè. Respect.